Ìbò tá a fẹ́ dì yìí, ìbò tí ó máa lápẹẹrẹ ni. A ti ń dìbò rí tẹ́lẹ̀ ní ìlú káàkiri. Èyí tá a tún fẹ́ dì ní ọ̀tẹ̀ yìí náà nípínlẹ̀ Ondo, ìbò tó máa dùn ni. Nítorí àwọn gómìnà wa tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń ṣe bẹ̀bẹ̀. And tá a bá wò ó látẹ̀yìnwá, gómìnà wa àná tó ṣaláìsí, kọ́lọ́run kó forí jì í, ó gbìyànjú nílùú yìí. So ipa ẹ̀ tó fi lélẹ̀, aráàlú yìí ò lè gbàgbé ẹ̀. Bákan náà ni gbogbo Nàìjíríà ò ní gbàgbé ẹ̀. So lórí eléyìí náà àti tí gómìnà wa ti sì ń ṣe, ó dá mi lójú gẹ́gẹ́ bí ọ̀dọ́ pé election ìbò tá fẹ́ dì yìí, ẹgbẹ́ APC, gọ́vnà Ayédatiwa náà ló tún máa jáwé olúborí. Mo dẹ̀ tún ń gba gbogbo ọ̀dọ́ lámọ̀ràn, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn àgbàlagbà kan ṣẹ lórí wa. Wọ́n ní ọ̀dọ́ ò níṣẹ́, ọ̀dọ́ níṣẹ́. Ẹ jẹ́ ká jáde, ká fi káàdì wa ká fi sọ̀rọ̀ pé a mọ ohun tó dáa o, n ta fẹ́ báyìí, ká dẹ̀ wà responsible, ká má fa wàhálà, torí kò sí ta fẹ́ gbà nínú wàhálà. Ẹni ta fẹ́ ní ìbò ní ètò ìdẹ̀ dá mi lójú pé ẹgbẹ́ APC náà ló máa borí.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.